Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa mú wò wá. Iléeṣẹ́ OSS Online Radio and TV pẹ̀lú àjọṣepọ̀ Global Yorùbá Online tó kalẹ̀ sí House 103, Brigadier Adémúlẹ̀gùn Road, Londo City, Nigeria. Ibẹ̀ ni ẹ ti ń gbọ́ wa. Mọ́fìfólúwa Ògúntúsì lórúkọ mi. Látàrí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ sí St Francis Catholic Church, tí àwọn èèyàn kan tó ń ṣe àkọlù sí ilé ìjọsìn náà, tí wọ́n sì pa ọ̀pọ̀ ènìyàn, tí wọ́n sì fi ọ̀pọ̀ èèyàn lẹ̀ tí wọ́n fara pa yánnayànna. Èyí ló mú wa kí a wọ agbègbè Yàbá ní ìlú Oǹdó láti lè mọ bí àwọn èèyàn bí wọ́n ṣe react sí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ náà pẹ̀lú bí ẹ̀ṣọ́ ààbò bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa bá wa ká lọ.
Ọ̀rọ̀ yẹn, in fact, ó gbomijé lójú mi, torí ní ọjọ́ Sunday yẹn a ṣì wà nínú ilé ìjọsìn torí tá à ń pè ní church, tí ìròyìn yẹn bá wa níbẹ̀ pé àwọn kan wọ́n lọ pé wọ́n lọ tackle church. A dẹ̀ rí fídíò ẹ̀. In fact, is something else, nǹkan ńlá ni tó yẹ pé ó bani nínú jẹ́, ó gbomijé lójú èèyàn, so tó dẹ̀ ti ń dẹ́rù bàyàn, ọkàn èèyàn ò balẹ̀ pé tí relé bá lè wọnú church tó ṣẹlẹ̀, how much more pé níbo ló wá save.
No fit sleep. The thing tire me. Even as I dey think am, ah, it's not good for this Nigeria at all. I think say if na me dey talk, I go say this Nigeria know wetin dem go do for this thing, because it's not good to kill somebody. It's not somebody no be animal. Even animal sef, dem no kill am like as dem dey kill somebody. It's not good at all.
Sunday, that very Sunday nírọ̀lẹ́, in short, mi ò tiẹ̀ sùn mọ́jú. Ṣe lórí bẹ̀rẹ̀ sí ní wọ́n mi, mi ò tiẹ̀ sùn. Mo bẹ̀rẹ̀ sí ní rò lórí bed, mi ò lè sùn. Mo dìde, mo jókòó, mi ò jẹun sùn. Nígbà tí mo tún wá jí ní àná tí mo tún wá sí shop, ṣe ni mo ké. Nígbà tí mo ké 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 pé ní mo ké gan-an, mo wá lọ ra oògùn 5,000 lánàá. Gbà tí mo wá lò, mo ẹ̀ṣẹ̀ wá relax díẹ̀, orí ẹ̀ṣẹ̀ wá fi mí sílẹ̀. In short, a ò ní ààbò pàápàá, a ò ní ààbò pínpín ní Nàìjíríà.
Thing tó kọ́kọ́ wá ni wípé ṣé àwọn èèyàn á dẹ̀ lè máa lọ church báyìí? Torí kò tí ì sí ẹ̀rù, kò sí pé à ń wọnú church pa ènìyàn. Àwọn èèyàn ṣe là ń fà wọ́n lọ church, à ń try àti encourage wọn pé sin Ọlọ́run. How much more gbà tí ó wá tí wá tó pé wàhálà yẹn báyìí ti ń wọnú church? So the first thought ni wípé ṣáwọn èèyàn á dẹ̀ sì lè máa lọ church báyìí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ǹkan yẹn pé everybody ti very very comfortable pé ilé Ọlọ́run ló làwọn wà, pé ó wà saved. Kò tún síbi kan téèyàn mọ̀ tó fi lè lọ nísìnyí o, tó lè mọ̀ pé bí everywhere, even gan inú ilé gan, àwọn ayé assassin wọlé, wọ́n ń pààyàn sókọ ilé. Nígbà tí church ò bá safe, báwo ni a ṣe máa sọ pé ilé safe àbí anywhere? Pé kò sí everywhere on earth, kò síbi kan téèyàn mọ̀ pé ó lè safe àbí ká máa pe Ọlọ́run, ká sì máa bí akéèyàn sì tún ní ìtara láti pòǹgbẹ láti ká pe Ọlọ́run, ká bóyá tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ wa dẹ̀ ló pọ̀ jù, kọ́lọ́run kó ṣàánú wa, kó má jẹ́ kí wọ́n lágbára lórí wa mọ́ o.
Tipẹ́tipẹ́ la ti mọ̀ pé kò síbi tó safe ní Nàìjíríà yìí o. Ọlọ́run nìkan lálábò fẹ́ anybody. Ipò bóyá mọ́sálásí kan àbí ṣọ́ọ̀ṣì kan, bó wọn ò ti pààyàn nínú gbogbo ẹ̀, ṣé wọn pààyàn mọ́sálásí ní àbí wọn pààyàn ṣọ́ọ̀ṣì? So ilé ìwé ọjà lásọ pé wọn ti pààyàn ní àbílẹ̀ wọn ti pààyàn. Ọlọ́run nìkan náà lásọ pé kó dáàbò bò wá. Àmọ́ pé ibìkan wà pé ààbò bò àfẹ́ anybody, kò sáàbò fẹ́ anybody. Ọlọ́run dákun, wọ́n fi kù wá mọ́ pa wá ń payà ni.
There is many things wey security supposed to do. The first thing wey they supposed to do, to comot money in their mind. They are working for Nigeria. So if they can work truly in Nigeria, make they work for Nigeria. They are not working for money. But especially now when you are traveling on the road, if you can go, you can see how they are collecting money. Money is their best opinion. That's what they like. So if they remove money on their mind, work as olden days securities work, so Nigeria will do well.
Ṣe é rí tèmi rí bẹ́ẹ̀ ni pé a padà sí àárọ̀ níbi àwọn ìsìn àwọn nǹkan ìsìn ìbáyé bàbá wa níbi wọn ṣe ń ṣe tẹ́lẹ̀, gbogbo ẹ̀ náà tá a fi lọ́lọ́ ná, tá a fi lọ́lọ́ ńlọ. Eléyìí ọ̀dà Jésù ọ̀fẹ́ bẹ́ẹ̀, eléyìí ọ̀dà ànàbí òsì ń bẹ́ẹ̀, ànàbí ọ̀fẹ́ bẹ́ẹ̀, eléyìí nǹkan ba nǹkan jẹ́ jù. Tó nígbà náà, nígbà kan ní ẹ̀sìn, àwọn èèyàn gbé nǹkan sára wọn, ká kófin kan sára jáàkiri, bí ó tiẹ̀ ṣe yóò ṣe ìbọn, bí èsì àdá wọn ká kó alájẹsára.
Ẹ bá lájẹsára mi bá yìnbọn sí tí yóò bá wọlé, arọ́ náà escape. Àmì tó pé gbogbo ẹ̀ ó ti dà, ó ti lọ́ọ́ dà sóko, tó lọ́ọ́ dà sókun, tó ní pé ọba Jésù ọ̀fẹ́ bẹ́ẹ̀ sẹ́gbẹ́ tá àwọn agbọ́n falẹ̀ sẹ́ lọ́pọ̀ ká padà sísìn bá ọyẹ wa lè mímọ́.
Me by myself, if I the thing wey dem go do, I no know. Na only God knows. But dem know wetin dem go do. That's the government. The government supposed to talk wetin go happen for this Nigeria, because this Nigeria no good, e don scatter. Make we dey play na. I no know wetin I go talk again. Na play. Yeah, make we dey play.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn ènìyàn wọ̀nyí. Wọ́n ti gba ìjọba nímọ̀ràn, bẹ́ẹ̀ náà ni wọ́n ti dárò pẹ̀lú àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí. Àdúrà wa ni wípé kí Ọlọ́run kó máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ ìlú Oǹdó, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà. Mọ́fìfólúwa Ògúntúsì lórúkọ mi lẹ́ẹ̀kan sí tó ń jábọ̀ fún iléeṣẹ́ OSS Online Radio and TV.